The Central Mosque is open. Is open.
Finally.
Finally. Sẹ́lẹ̀ ní kí ni àríkápá òkè.
This masalasi is open. Ẹ máa a pé gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀.
Bàbá ní akí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀.
Ẹ wá kírun ní mọ́sálásí wa o.
Ẹ wá kírun ní mọ́sálásí wa o ní ọ̀la.
Ní ọ̀la Jímọ̀.
Ní ọ̀la Jímọ̀.
Kírun kó lówó.
Kírun kó lówó. Kò sí kírun kó kú mọ́.
Kò sí kírun kó kú mọ́ ní sáà o.
Kò sí kírun kó kú mọ́.
Kírun kó lówó.
Kírun kó lówó.
Kò sí kírun kó kú mọ́ ní sáà o.
Kírun kó lówó. Kírun kó lówó ni o. Mọ́sálásí tóbi gan.
Òkè yẹn bu like mad.
Ọdún kìló tẹ́lẹ̀ ẹni tí ó jẹ́ ìlú ọdún 10, ọdún 5. Ọdún 5 lẹ́rí ẹ̀ ti kírun kẹ́.
Àti sí mọ́sìkì.
Bí ẹ̀mí bá jáde ní òfìsà next year, wọ́n kárí kírọ́ọ̀sì Ní ti wáyé ọmọ alẹ́ wáyé kẹ́mọ̀.
Owó ní òbí ní máa. A ti ń ṣe sanitation rẹ̀.
Pẹ̀lú àwọn àbá àbá sí ọjà.
Àwọn tó làbí jẹ́ kí wo kí làwọn ń wí.
Àwọn ẹni dúpẹ́ náà.
Èèyàn mélòó là?
Àwọn 200 plus. 200 plus.
Ní wàá bẹ́ẹ̀ báyìí.
400.
Wà lórí ọ̀rọ̀ wà láìpẹ́ mi. Táwọn ẹ máa clear rẹ̀ tó. Ibi ọ. Ẹ̀yin tẹ́ máa gba ẹ̀dá kan bomú o. Ẹ mọ tá a ṣe, ẹ̀yin tẹ́ gba ẹ máa gba lọ́n, ẹ máa gba díẹ̀ kí wọ́n kó jọ. Kọ́ńkọ́ máa kó sókè, ẹ máa kó jọ díẹ̀ ọ̀hún kó. Ẹ̀dá kan bomú, ẹ̀dá kan bomú, ẹ̀kúrẹ́ ẹ̀kúrẹ́ lábẹ́, olóògùn ńlá ní á.